Máa mọ̀ ṣe Ọlọ́run ti fún ní ẹ̀bùn yẹn. So Sátánì fẹ́ fi nǹkan tí ò tó nǹkan lé kúrò níbi ìṣeré ẹ̀ ni. So ẹ má wulẹ̀ waste time ara yín, torí mi tẹ mo máa wò báwọn yẹn ṣe máa ní time.
Wọ́n kàn dédé ń ọ̀rọ̀ jọ, wọ́n sì gbé kalẹ̀ Kàṣàgbà.
Ẹ̀ẹ́dẹ̀ mú jọ. Ẹ̀ẹ́dẹ̀ ká.
Wọ́n lẹ́nìkan international, ẹnìkan local.
Mo tiẹ̀ tún wò kan mi lórí kínní tó ń gbé ìkan náà ọmọọṣẹ́ Fúnkẹ́ Akíndélé sẹ́gbẹ̀ẹ́, wọ́n ní kò tún jẹ́ kó lọ heart ń ta o. Ẹ jọ, nígbà tí mo bá ń báyàn ṣiṣẹ́ that pays me well, tí mo mọ̀ pé èèyàn kan ò lè sọ fún mi ta, tí mo ti yó, tí mo fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ lábẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé mi, táwọn èèyàn ṣiṣẹ́ 20,000, tí mo wá ríṣẹ́ bí tó worth 20 million, ẹ wá ní máa lọ ṣiṣẹ́ tí ó tí mo mọ̀ pé níta.
Bílíọ̀nù tó fẹ́ kí ló wá tó
Ẹ tẹ̀ wá jọ tí ó wà kó rí àwọn ẹlòmíì gan, àmọ́ bó ṣe máa ń ronú. Even at tó bá ní pé nǹkan kan fẹ́ wà láàrin, what is my business? Kí ni tèmi ń bẹ̀? So I don't know why táwọn èèyàn wá rí as personal problem wọn. Ó wà pẹ́ ẹ̀, ó ti ń bá ọmọọṣẹ́ sùn, ṣe bí na she get her body, ọmọọṣẹ́ náà dẹ̀ lóra tó jẹ́ personal business. Ó ní right sí personal life rẹ̀, ó ní right láti gbégbé ayé tó bá wùn. Kò jọ mi lójú rárá, torí ní ìrí tèmi máa ń rí Fúnkẹ́ Akíndélé láti bá tèmi ti mọ̀. Ṣùgbọ́n gbà mí, àwọn distraction kan máa ń wá tí a máa ń jẹ́ kí nǹkan tó máa ń dán, gbogbo ẹ̀kọ́ ní wúrà tó máa ń jẹ àwọn èèyàn lọ. Mo rí igbá àpò yẹn gẹ́gẹ́ bí distraction. Pé màá fìyà jẹ, mo máa sọ fún yàn pé kò sí yàn tó lè fìyà jẹ yàn, fún ara yàn lèèyàn lè fà kọ́ fìyà jẹ. Nínú situation tó bá bá rẹ̀, mo máa ń sọ fún àwọn tí bá ń ṣe counsel fún tó jẹ́ onígbéyàwó, àbí àwọn tó bá gbé case wá sí ilé iṣẹ́ mi tí mo ṣe pẹ̀tùsáwọ̀ fún, mo máa ń jẹ́ kó yé àwọn obìnrin ibẹ̀ pé tó bá fẹ́ wọnú ìgbéyàwó, institution tó lè graduate ní àfikún challenges tó dẹ̀ máa rí step by step ni. Tó bá ti wá tún wá prepare mọ́tò marriage ní be one, be ready and be prepared. Ṣé tó bá ti mú ẹ̀ta yẹn dání, any angle tí marriage yẹn bá padà kọjú sí ẹ, you be able to fight back. Kì í ṣe pé gbogbo obìnrin tó ń filé ọkọ sílẹ̀ ló wù láti filé ọkọ sílẹ̀. Kì í ṣe pé gbogbo obìnrin tí ò gbélé ọkọ ni ó wù láti má gbélé ọkọ. Kì í ní ìrìn àjò mi. So Fúnkẹ́ Akíndélé, gbogbo nǹkan tó ń rọ̀lù, ó ṣègbéyàwó kìíní, ó gbìyànjú, kò work, ó ṣe kejì, ó gbìyànjú, ṣùgbọ́n she never relent. Tó jẹ́ pé ìwọ náà rí pé yes, tí ìbá yẹ̀bà kò lè sí tẹ̀síwájú. Tó bá wá mú ẹ, tó bá fi wá yẹ̀bà, ọkùnrin yẹn ò gbọ́dọ̀ padà rí ẹ kó máa pòṣè. Ó gbọ́dọ̀ lè rí ẹ, ó gbọ́dọ̀ jẹ́ obìnrin tó lè dá dúró tí ò nílò ọkùnrin. Láyé láti ẹwà yìí, obìnrin tó bá ń dúró de kóun nílò ọkùnrin, ó ti tán.
Irú ìbéèrè yẹn kan.
Yes, ẹ jẹ́ tó wà là tó bá ṣàtìlẹ́yìn mi, tèmi fún ara mi ò bá stand firm, tí mi bá dúró, tí gbogbo ìdààmú tí mo ti rí àti àdójúkọ tí a ti rí lẹ́nu iṣẹ́ yìí, mo máa sá padà ni. Ọkọ mi lè tì mí lẹ́yìn torí pé mi gan gbéra mi ni. Ṣé iṣẹ́ ìjẹ́ pé a máa lọ ṣe àwọn báwọn máa ṣẹ́tulẹ̀ mí máa wọ ṣàkí àwò káwa mọ́ ni, àti ṣèyí tó jẹ́ pé olórí ìdúró mo dẹ̀ lọlẹ̀ bẹ́ẹ̀. So tí mo ti rí kú lójú méjèèjì mi, lójú méjèèjì ní àìmọye ìgbà, tí n bá dúró délé, tí wàá délé sọ fọ́kọ mi pé à lágbájá o, kí ló ti tí mo ní mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́, ṣọ́kọ́ mi máa fọ́ sí i. Kò gbọdọ̀ já ọmọ mi lè bí ṣe máa sọ fún gbogbo obìnrin pé ọmọ tágbára obìnrin bá ká ni kó bí, kì í ṣe ọmọ tágbára ẹ̀ka ọkọ ẹ̀ka kó ní owó ju Dangote lọ. Ọmọ tágbára ẹ̀ bá ká ni kó bí, not ọmọ tágbára ọkọ ẹ̀ bá ká. Tágbára ẹ̀ bá dẹ̀ ká mẹ́ta, bí méjì. Discover ara mi, mo discover talent, special talent tọ́lọ́run fún mi. Ṣùgbọ́n talent pé oríṣi méjì.
Ó yá, ẹ ṣí.
Talent kan wà tó jẹ́ pé Ọlọ́run máa fún ẹ láti fi máa múnú àwọn èèyàn dùn. Àwọn talent kan wà míì wà tó jẹ́ pé tọ́lọ́run bá fún ẹ, ibẹ̀ láti jẹun ẹ tún máa wà. Gbogbo lọmọ lóòótọ́, ṣùgbọ́n ọmọbìnrin, ṣé nǹkan tó kọ affect àwọn ọmọbìnrin òun ni pé mentality pé táwọn bàbá ti gbé kalẹ̀ tó ń mú wọn generation to generation pé ah, ọmọbìnrin o, ọ̀dàmọ̀ kankan máa lọ ilé ọkọ, máa gbórúkọ bàbá wọn lọ sí ilé ọkọ, so wọn kà wọ́n kú. Ṣùgbọ́n ní ayé tá wà yìí, ní tí obìnrin mi lè ṣàyàdé, ọkùnrin mi ò lè ṣàyàdé. Tọ́lọ́run bá fi ọmọ kẹ́yìn, tó fi ọmọ obìnrin kẹ́yìn, ẹ tọ́jú ẹ̀ dáadáa. Tàbá wò dáadáa, téèyàn ọmọ bá lọ ilé ọkọ tán, ọmọkùnrin kó tó gbọ́ ti bùkátà àwọn ẹbí ẹ̀, á gbọ́ tàwọn ẹbí ìyàwó ẹ̀.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù tí aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn.
Àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8, Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Ẹ kú dédé àsìkò yìí bí tẹ́ tí ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Comrade Brown, mú kí yín mà.
Ẹ kú lé, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi. Orúkọ mi ni Comrade Brown Olúwayẹmísí láti àjọ OBF Justice and Peace, tí àkójọpọ̀ orúkọ ẹ̀ jẹ́ Olúwayẹmísí Brown Foundation. A kí yín gbogbo ilé.
Tó lẹ́yìn ìgbà tí ẹ gbọ́ lórí ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé tí ó ní ₦1 billion, tó pa ₦1 billion lórí fíìmù rẹ̀ kan eléyìí tí wọ́n ń wò ní sinimá, láàrin ọ̀sẹ̀ 2 kó tó wọ ọ̀sẹ̀ 3, ó ti sáré pa owó tó tó bẹ́ẹ̀. Ó jáde síta, ó fìdùnnú ẹ̀ hàn náà o. Àwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí kí ààrẹ, kí ààrẹ Buhari, kí Àtíkù Abubakar, kí Obi, kí àwọn gómìnà gómìnà àtàwọn èèyàn ńláńlá míì tún ti kí lórí àṣeyọrí yẹn. Ìgbà tí ẹ kọ́kọ́ gbọ́ nípa àṣeyọrí yìí gẹ́gẹ́ bí obìnrin, kí ló wá sí yín lọ́kàn?
Ẹ ṣe, olóòtú. Kò jọ mí lójú. Kò jọ mí lójú rárá, torí ní ìrí tèmi máa ń rí Fúnkẹ́ Akíndélé láti ìgbà tèmi ti mọ̀ tó ti bẹ̀rẹ̀ ìrìn àjò ẹ̀, mo rí bí obìnrin tó ti prepare mind ẹ̀ pé at all cost, láì nílò ẹnikẹ́ni, òun gbọ́dọ̀ ní àṣeyọrí. So ó ní determination and she's focused. Mi ò ti expect less.
Pé nǹkan tó tújù bẹ́ẹ̀ gan lẹ tún retí.
Yes, I don't expect less because she's nǹkan tó pè ní obìnrin nìyẹn. Obìnrin gbọ́dọ̀ dúró tán, gbọ́dọ̀ tó tán. Ní tá a bá fẹ́, a gbọ́dọ̀ lè achieve ẹ̀ àti obìnrin. Yes, we are stronger than men.
Ẹ tún sọ bẹ́ẹ̀?
Yes.
Pé ẹ strong jù wá lọ?
Bẹ́ẹ̀.
Ẹgbẹ́ ẹ̀yin ọkùnrin, ṣe gbà bẹ́ẹ̀ o? Ọ̀dà, mo ṣì ń bọ̀ lápá bẹ̀ yẹn. Ó dà ẹ, Fúnkẹ́ Akíndélé, tá a bá gbàgbé, ní ọdún tó kọjá ló ń díje fúnpò igbákejì gómìnà ní ìpínlẹ̀ Èkó. Àwọn kan ní ẹ̀hẹ́n, tó bá lọ jẹ́ wípé ó lọ wọlé ni, kò ní lè nírú àṣeyọrí eléyìí. Ẹ gbọ́, ipò igbákejì gómìnà àti ipò eléyìí, ẹgbẹ́ èwo lójú, èwo lẹ̀yin lè sọ pé ó jẹ́ oríire jù fún Fúnkẹ́ Akíndélé?
Ẹ ṣe. Mo máa ń sọ fún àwọn èèyàn pé ìrìn àjò ayé ẹ̀dá, Ọlọ́run ti kọ́ bó ṣe máa rìn, ṣùgbọ́n gbà mí, àwọn distraction kan máa ń wá tí a máa ń jẹ́ kí nǹkan tó máa ń dán, gbogbo ẹ̀kọ́ ní wúrà tó máa ń jẹ àwọn èèyàn lọ. Mo rí igbá ààbò yẹn gẹ́gẹ́ bí distraction. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Fúnkẹ́, fún lórí Fúnkẹ́ Akíndélé pé àti ẹlẹ́dàá àwọn òbí ẹ̀ pé kò jẹ́ kó sọnù, torí tó bá yẹ pé ó sọnù, ó gbégbá ààbò yẹn, kò lè kúrò níbẹ̀ yẹn kó náà tún fẹ́ padà. Ẹ wo gbogbo àwọn olóṣèré wọ́n ti wọnú iṣẹ́ òṣèlú, wọn ò lè padà sínú iṣẹ́ yẹn mọ́, kò rọrùn. So at the end of it, nítorí wọn gbélé wọn lọ́wọ́ ṣẹ́ ní gbogbo iṣẹ́ tó oníkálukú ṣe, oníkálukú wa ló lẹ́bùn, gift, special gift tó jẹ́ pé kò sí ní tí àwọn èèyàn bá ṣe, tó bá hard, tó bá kàn wọ́n, ó máa rọ̀ lọ́rùn. Ẹni pé acting yìí is a special gift fún Fúnkẹ́ Akíndélé. Tó bá wúkọ́, ó máa mọ̀ wú. Tó bá ṣe bíi baby, ó máa mọ̀ ṣe. Ọlọ́run ti fún ní ẹ̀bùn yẹn. So Sátánì fẹ́ fi nǹkan tí ò tó nǹkan lè kúrò níbi ìṣeré ẹni. So torí pé Ọlọ́run wá dúró tì, ó ní nǹkan kan tó ń wò mọ́ lára ni ò jẹ́ kó ríbi sọnù, torí lọ́ tó bá yẹ kó wọlé fún deputy governor, mú fún gbogbo ẹnu ṣe pé ó finish rẹ̀, torí á diwọ́ sínú ẹ̀ṣẹ̀ tó pọ̀. At the end of it, àṣà tí wọ́n máa ń ṣe fún àwọn obìnrin nínú ilẹ̀ Nàìjíríà tó máa fẹ́ fi wá ṣe, wọ́n sọ pé obìnrin àtọkùnrin àti ní equal right, a lè gbé gbàbò, a lè ṣe. Ẹ bá wo àwọn tó ń gbé gbàbò, bí wọ́n fún wọn ṣe deputy, wọn tí aláwọ̀ obìnrin tó gbé gbàbò president, deputy yẹn kẹ̀rí tó bá wọlé, ìdí ẹ ló máa ń ṣe, wọ́n máa ń silent ẹgbẹ̀yìn. So Ọlọ́run kọ̀ ràn Fúnkẹ́ Akíndélé lọ́wọ́ láti má jẹ́ kéyìn ó fún ní special grace. Glory ẹ̀ kò ṣeé pò mọ́lẹ̀. Òun ni ò ṣe jẹ́ kí Sátánì fi kan tó tó kan gba tó tóbi lọ́wọ́ ẹ̀, torí kó má tiẹ̀ pawó, ìdùnnú tó máa rí pé sẹ́wọ̀n náà ṣe yọrí lásán, ó tó ìfọ̀kànbalẹ̀ fún, ó tó fún.
Ó dà ẹ, nígbà tó ń díje fúnpò igbákejì ńgbà yẹn, onírúurú ọ̀rọ̀ ló jáde. Ah, kò sí nílé ọkọ o, kò ṣe gbá o, igbá kan àwo kan.
Gbogbo àwọn ọ̀rọ̀ awuyewuye yẹn tó ń jẹyọ, wọ́n ní kì í sábà jẹ́ kóbìnrin kó lè láṣeyọrí nínú iṣẹ́ tó bá gbé dání, ṣùgbọ́n Fúnkẹ́ Akíndélé tiẹ̀ fẹ́ yàtọ̀ báyìí. Ẹ gbọ́, kí lẹ lè sọ lórí ẹ̀?
Ẹ ṣe. Mo ti sọ tẹ́lẹ̀ pé obìnrin akọni obìnrin, obìnrin tó ń jẹ́ obìnrin gangan ni. Ṣẹ́rí, wọ́n máa sọ pé màá fìyà jẹ, mo máa sọ fún yàn pé kò síyàn tó lè fìyà jẹ yàn, fún ara yàn lèèyàn lè fà kọ́ fìyà jẹ. Nínú situation tó bá bá rẹ̀, mo máa ń sọ fún àwọn tí bá ń ṣe counsel fún tó jẹ́ onígbéyàwó àbí àwọn tó bá gbé case wá sí ilé iṣẹ́ mi tí mo ṣe pẹ̀tùsáwọ̀ fún, mo máa ń jẹ́ kó yé àwọn obìnrin ibẹ̀ pé tó bá fẹ́ wọnú ìgbéyàwó, institution tó lè graduate ní àfikún challenges tó dẹ̀ máa rí step by step ni. Tó bá ti wá tún wá prepare mọ́tò mọ́ marriage ni, be one, be ready and be prepared. Ṣé tó bá ti mú ẹ̀ta yẹn dání, any angle tí marriage yẹn bá padà kọjú sí ẹ, you be able to fight back. Kì í ṣe pé gbogbo obìnrin tó ń filé ọkọ sílẹ̀ ló wù láti filé ọkọ sílẹ̀. Kì í ṣe pé gbogbo obìnrin tí ò gbélé ọkọ ni ó wù láti má gbélé ọkọ. Ìmí ìgbìyànjú, ó sapá gbogbo ẹ̀. Ìmí ìṣe ọkọ wo ibi tó ti ṣìrìn tí ìrìn àjò ẹ̀ ti wọ́ kó wá mójútó. Obìnrin míì tó sì ń jẹ́ kó dé ìyá nílé ọkọ ẹ̀ ò ní pé ibi tọ́lọ́run sì ń gbé lọ́jìnà, ṣùgbọ́n ibi tó wà yẹn wọ́n dé mọ́lẹ̀, kó dé gbìyànjú láti já búrabúrabúra láti dúró lórí ẹsẹ̀ kó lè débi tó ń lọ, káwọn ọkùnrin ọkọ ilé ẹ̀yẹn á tún padà wá tẹ̀bà fún. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá ti ní inferiority complex àbá eléyìí ṣe pé obìnrin mi ò gbàgbọ́ ní ara ẹ̀, kò sí gbàgbọ́. Obìnrin mi báyìí tó bá ti ṣubú báyìí, nǹkan burúkú ṣe ni. Obìnrin mi òun àtọkọ ẹ̀ máa jà ìgbájú lásán, ó máa sọ̀rọ̀ ẹ̀ di pity machine tí gbogbo àwọn ará Nàìjíríà wọn máa pity. Iṣẹ́ ọgbọ́n owó òkè ó ti ṣẹlẹ̀, kí ni nǹkan ti máa ṣe, kí lọ́nà àbáyọ, báwo mo ṣe lè ṣe tí ìrìn àjò mi? So Fúnkẹ́ Akíndélé, gbogbo nǹkan tó ń rọ̀lù, ó ṣègbéyàwó kìíní, ó gbìyànjú, kò work, ó ṣe kejì, ó gbìyànjú, ṣùgbọ́n she never relent, kò sinmi, nítorí pé kò gbà fún ẹnikẹ́ni láti break ẹ̀ down. So mo fẹ́ kí gbogbo obìnrin kó fi ọ̀rọ̀ yẹn ṣe àríkọ́ṣe wípé no matter situation life àwọn obìnrin, we are just like a sacrificial lamb fún àwọn ọkùnrin. If we fail, àti fail níjọba Ọlọ́run pàápàá. So ẹ jẹ́ I try as much as possible. Even tí marriage yẹn ò bá work, kò mí pé okú òǹlé ọkọ, marriage ò still dey work. Obìnrin míì, bóyá ọkọ ẹ̀ wò pé kò tó standard òun ló jẹ́ kọ́kọ́ sá fún. Oríṣiríṣi ló máa ń jẹ́ kọ́kọ́ change sóbìnrin o. Ìmíì kò ní lè sọ fún ìyàwó ẹ̀ pé ó ṣe ń múra tẹ́lẹ̀ kọ́ ló ṣe ń múra sí. Ìmíì, bí ìyàwó ẹ̀ ṣe ń ṣe dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó ń níṣẹ́ lọ́wọ́, tó ń lọ déédéé, ó lè má lọ déédéé, kó ti máa gbé gbogbo concentration rẹ̀ lórí ọmọ, ọkọ ẹ̀ ò ní lè sọ fún. Obìnrin míì, ìmúra sí ẹ̀ àti bó ṣe ń ṣe social life tó ní lọ́kọ ẹ̀ fi fall in love pẹ̀lú ẹ̀. Ìgbà tó ti bímọ fúnra ẹ̀ ló ti dúdú gbò pé ọkọ mi ó ti má rí mi lè múra bákan mọ́. Meanwhile, irú ìmúra yẹn ló wọkọ ẹ̀, ó lè má péyà láti sọ fún. Ó ń lé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì síta. Ṣùgbọ́n táwọn obìnrin bá wò ó, lè máa ń da ìrìn àjò obìnrin mi. Tóbìnrin bá ti kó ọkọ báyìí, ó ti rí rẹ̀ bí nǹkan tí ò dáa. Mo ti rí àwọn obìnrin tó kọ́kọ́ lẹ́yìn tó kọ́kọ́ lọ́sẹ̀ lọ kàwé. Mo ní DPO kan nínú Ogun State yìí tí mo tún wà admire. Ó rí ọ̀pọ̀lọpọ̀ challenges tó ń bọ́ ọkọ, tó ń bọ́ ọmọ, tó ń rí dààmú níbẹ̀, tó dẹ̀ dúró. Ó dẹ̀ tó ń gbà tó yàtọ̀ kọ́ kó ẹrù ẹ̀ tó kó lọ síbi tó bá kó lọ, the woman still stand firm. Ní gbọ́dọ̀ sọ àwọn product tí ó bí ní ìsìn. Lẹ́yìn tó yẹn ló túbọ̀ kàwé sí. Ní ìsìn ó ti di DPO. Ó ṣe wá di DPO, ó ṣẹ̀ṣẹ̀ tó wá rí ẹni tó lọ́hún kẹ́, tó ń lówó lọ́wọ́, tó ń kẹ́ lójú, tó ń kẹ́ nímú, tó dẹ̀ ṣe nǹkan tó fẹ́ fún. Marriage ẹ̀ ń work lẹ́yìn náà. Ìtò work lọ́la kọ̀kọ́ kò mí pé kìíní mi ò ní kí gbogbo obìnrin tó bá ti rí marriage tí issue bá ti dé kó máa sá lọ. Nǹkan tí mo sọ fún yín pé kó tó lè ṣàánú ìgbéyàwó ẹ̀, ó gbọ́dọ̀ níbi tó ti rìn dé, ó gbọ́dọ̀ ní stress tó ti go through, tó jẹ́ pé ìwọ náà rí pé yes, tí ìbá yẹ̀bà kò lè sí tẹ̀síwájú. Tó bá wá mú ẹ, tó bá fi wá yẹ̀bà, ọkùnrin yẹn ò gbọ́dọ̀ padà rí ẹ kó máa pòṣe. Ó gbọ́dọ̀ lè rí ẹ, ó gbọ́dọ̀ jẹ́ obìnrin tó lè dá dúró tí ò nílò ọkùnrin. Láyé láti ẹwà yìí, obìnrin tó bá ń dúró de kóun nílò ọkùnrin, ó ti tán. O gbọ́dọ̀ jẹ́ obìnrin tọkùnrin máa nílò. Tó bá ti jẹ́ obìnrin tọkùnrin máa nílò, o ò nílé ọkọ o. Tó bá ra gbogbo ẹ̀ fún ẹ, tó ń fi gbogbo nǹkan mọ́ ẹ lórí, atẹ́gùn bá fẹ́ sí i, àátúmọ̀ pọ́nmọ kan náà tó wà tó ń lè náwó orú ẹ̀ lé lórí, òun tó ń lọ díẹ̀ díẹ̀ ni.
Ṣùgbọ́n àwọn kan sọ wípé torí pé obìnrin ń fẹ́ kó náà dàbí ọkùnrin, kó náà dàbí ọkùnrin ni ò jẹ́ kọ́pọ̀lọpọ̀ tẹríba mọ́ lábẹ́ ọkọ, débi pé wọ́n á lè máa ṣì lọ adé orí. Ṣé bẹ́ẹ̀ ni?
Irọ́ ni o. Èrò ọkàn oníkálukú ló yàtọ̀. Then family orientation máa ń ṣe. Èmi nìsín, ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn ni mí. Ẹ fi ọ̀rọ̀ tèmi ṣàpẹẹrẹ. Nígbà tí wọ́n fẹ́ gbé ṣá, mo ní skill pé láti lẹ̀ mí pé mo máa ń mi ìfẹ́ kọ́rẹ́yàn jẹ. Ọkọ mi náà dẹ̀ káàṣì ní yọ̀ǹgì ni, àjọ ń fẹ́ra wa ní gùn pẹ̀pẹ̀pẹ̀pẹ̀. Mo wá gbìyànjú, mo kọ̀wé, mo fẹ́ ṣe NGO.
Gbogbo ènìyàn kan gbé ọ̀rọ̀ NGO wá bọ́kọ mi. Ọkọ mi ní ọ̀ èmi kẹ̀, iṣẹ́ ìjọba lèmi. Mo ní ìyàwó tèmi ó lè kú sírú nǹkan báyìí, ẹ máa gbé bọ̀. Ọkọ mi ló ní kó gbé wá fún mi.
Tó ń ṣàtìlẹ́yìn fún yín.
Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ dúró tì mí lẹ́yìn yìí o. Ní èní yìí, tó bá sọ pé activist tó jẹ́ obìnrin o, mi ò sọ àwọn tó ń fi gba owó lórí social media, tó ń gbé cardboard kiri o. Èmi busy, table mi kún, mi ò ráyè àwọn olùkọ́ bọ́ọ̀lù kiri. But pé case kan dé bí kán ní pé kọ́mọdé bá mi ò lè dúró tán, kó má wulẹ̀ gbé wá o, torí tó bá sọ̀rọ̀ obìnrin akọni, wọ́n á fi dà lálẹ́ gàràgà ni. Ṣùgbọ́n tí ọkọ mi ò bá ṣàtìlẹ́yìn mi, mi ò lè débi tí mo fẹ́ dé.
Ó dàbí irú béèrè yẹn kan.
Tèmi náà ò bá Yes, ẹ jẹ́ tó wà là. Tó bá ṣàtìlẹ́yìn mi, tèmi fún ara mi ò bá stand firm, tí mi bá dúró, tí gbogbo ìdààmú tí mo ti rí àti àdójúkọ tí a ti rí lẹ́nu iṣẹ́ yìí, mo máa sá padà ni. Ọkọ mi lè tì mí lẹ́yìn torí pé mi gan gbéra mi ni. Ṣé iṣẹ́ ìjẹ́ pé a máa lọ ṣe àwọn báwọn máa ṣẹ́tulẹ̀ mí máa wọ ṣàkí awo káwa mọ́ ni. Àti ṣèyí tó jẹ́ pé mo olórí dúró, mo dẹ̀ lọlẹ̀ bẹ́ẹ̀. So tí mo ti rí kú lójú méjèèjì mi, lójú méjèèjì ní àìmọye ìgbà. Tí n bá dúró dédé, tí wàá dé sọ fọ́kọ mi pé, "Ah, lágbájá o, kí ló ti ṣe?" Tí mo ní mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́, ṣọ́kọ́ mi máa force mi lọ ṣe ni. Ìwọ ló máa kọ́kọ́ dúró, ìwọ ló máa kọ́kọ́ gbẹ́rù ẹ̀ kéèyàn kan tó bẹ́ẹ̀ gbé. Ìwọ ló máa kọ́kọ́ gbẹ́rù ẹ̀. So obìnrin kúrò ní ọkọ kì í ṣe big deal. Bẹ́ẹ̀ kẹ̀, big deal ni. Tó bá máa fẹ́ òun marriage ẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tó ní kì nínú. Tó bá wá fi wá fail ẹ̀, tó try, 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 tó lu gbogbo possible place ẹ̀ tí ò bá wá work, ó gbọ́dọ̀ make sure pé life ẹ wà mí fún ọkọ tó rí ẹ. Kò ní sọ pé tí ẹ bá ṣe lágbájá ló lọ fẹ́. Ṣé ẹ̀gbọ́n ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé lòdì pé torí pé ó lọ fẹ́ lágbájá? Tó bá ka list àwọn obìnrin tó ń fọ́kọ kiri, tó ń fẹ́ senator, ṣé àpé wọn lè rí tí Fúnkẹ́ Akíndélé kà? Mò ń là dáadáa. A máa sọ pé single mothers pọ̀ tó ní àṣeyọrí, tó níṣẹ́ gidi lọ́wọ́, but tó bá kà àwọn tó yẹ pé àṣeyọrí wọn bí kò ṣe aristos, kọ́ pé sugar daddy, ṣe pé tó bá máa kó wọn pọ̀, wọn ò lè tètè pò Fúnkẹ́ Akíndélé mọ́ wọn. Ó hàn lára Fúnkẹ́ Akíndélé pé she's hard working. Yẹn lèmi sọ wípé tó bá máa fi mí lẹ̀, ayé ìyá ò gbọ́dọ̀ jẹ́ bí kò gbọ́dọ̀ jẹ́ àwọn ọmọ mi. Lèmi ṣe máa sọ fún gbogbo obìnrin pé ọmọ tágbára obìnrin bá ká ni kó bí, kì í ṣe ọmọ tágbára ẹ̀ka ọkọ ẹ̀ka. Kó ní owó ju Dangote lọ, ọmọ tágbára ẹ̀ bá ká ni kó bí, not ọmọ tágbára ọkọ ẹ̀ bá ká. Tágbára ẹ̀ bá dẹ̀ ká mẹ́ta, bí méjì, torí ọjọ́ tílẹ̀ bá dá, torí Ọlọ́run ti ṣàlàyé fún wa pé kò sí bóun ṣe lè mú tó sọmọ dúdú díẹ̀ àwà. So òun ni mo ń sọ pé tí ó máa kúrò nínú ilé ọkọ yẹn, tó bá dúró déédéé, wàá tọ́ ọmọ ẹ̀ látòyè. Ìwọ gan ò dẹ̀ ní dúró lójú kan. So tó bá sọ pé obìnrin kan tó bá ti nágbára kò ní kí ló ti jẹ́ kí ọba, mo ti ṣe é rí, ọba ti wà níwájú tọkọ mi wọlé. Nígbà tọkọ mi ti wọlé, tó ti tẹ̀lé lákìíní, ẹlẹ́kejì, ẹlẹ́kẹta, mo ti mọ̀ wá ọkọ mi. Race mo ní kí gbogbo wọn dìde ni, mo fún wọn déètì mi. Ọba jọba lọ, Ọlọ́run tèmi kékeré òun lọ́kọ mi. So that's the way bí mo ṣe ń ya àwọn tó bá ní àkọ́kọ́ náà ó burú àkíní kan tó bá ṣe kíní kan, gbogbo wèrè mi ní ọ̀gá tiẹ̀. Mi ò disrespect ọkọ mi.
Ó dà, ẹ jẹ́ kí n tún béèrè ìbéèrè kan. Fúnkẹ́ Akíndélé, n tó lọ ṣe níléèwé, tó lọ kọ́ léèwé gangan, òun ni agbẹjọ́rò, iṣẹ́ agbẹjọ́rò. Àwọn èèyàn ní èèyàn lè mọ̀ wá níbi ibi méjì mẹ́ta nígbà kan lẹ́ẹ̀kan ṣoṣo. Gẹ́gẹ́ bí agbẹjọ́rò, wọn ní ṣe ló drop yẹn fún eléyìí, ìyẹn eléyìí tó ti ń láṣeyọrí. Àwọn èèyàn wá ní ìyẹn fi hàn wá wípé iṣẹ́ eléyìí tó ti torí ẹ̀ ń láṣeyọrí kò lọ kọ́ níléèwé. Ẹ gbọ́, kílẹ̀ lórí ẹ̀.
Mo ti sọ lẹ́ẹ̀kan pé ọ̀tọ̀ ni pé ẹ̀bùn ṣẹ́ni gbogbo wa là lákèésí, kò sẹ́ni tọ́lọ́run fún ní special talent. Ẹ máa rò pé ẹlòmíì tó bá kọrin, ẹ wo Celine Dion, ohun ẹ̀ ó ń dá báwọn èèyàn ṣe ń kọrin tó ń dá dúró. Tọ́pẹ́ Àlàbí báyìí sọ, ohun ẹ̀ dá dúró ni. Aláwọn olórin oríṣiríṣi, ẹ̀bùn wà tó jẹ́ naturally gift. Ṣẹ́rí wọ́n máa ń sọ pé mediation tó bá sọ náà ní èmi náà ní activism mi, tó bá sọ pé tó bá ní kí ni mo kọ́kọ́ lọ kà iléèwé gíga, I study business administration. Ṣùgbọ́n ẹ̀bùn yìí, Ọlọ́run dìdí fún mi ni. Mo ti ń ṣe iṣẹ́ yìí tó jẹ́ pé ẹni tí ó ka ìwé gíga mi, lọ́ọ̀yà mi ti bá ṣe case kò lè ṣe é, kì í ṣe tìgbéraga. Kí n tó ní mo wá kàwé, mò ń fìwé kún, à ń fi certificate back ẹ̀ up to be a mediator, tá à ń fi gbogbo ẹ̀ back ẹ̀ up to be a paralegal kínní. Ẹ̀bùn yìí ti wà lára mi, mo dẹ̀ faralẹ̀, mo build ẹ̀, mo discover ara mi, mo discover talent, special talent tọ́lọ́run fún mi. Ṣùgbọ́n talent pé oríṣi méjì.
Ó yá, ẹ ṣí.
Talent kan wà tó jẹ́ pé Ọlọ́run máa fún ẹ láti fi máa múnú àwọn èèyàn dùn. Àwọn talent kan wà mí wà tó jẹ́ pé tọ́lọ́run bá fún ẹ, ibẹ̀ láti jẹun ẹ tún máa wà.
Fún àpẹẹrẹ, ẹlòmíì ẹ̀ máa ní kó lórin ni, ó lè kọ orin. Ẹlòmíì ẹ̀ máa ní ó máa ń ya àwòrán. Tó bá rí yín tẹ́ bá dúró bẹ́ẹ̀ ṣe dúró yẹn, ó máa yà yín. Ṣùgbọ́n ẹni tí ò yàwòrán tó á máa ṣiṣẹ́ àwòrán yẹn jẹun, á dẹ̀ máa ṣoríire.
Ohun tó sì lẹ́bùn yẹn gan-an lójú méjèèjì.
Ẹ̀bùn tá a fún láti múnú ẹ̀dùn, láti múnú àwọn èèyàn.
Pé kò ní yọwó.
Bọ̀ ṣùgbọ́n tó bá tẹra mọ́, kò lè ever regret pé òun ẹ̀bùn yẹn. Níjọ́ tí ó máa ní ṣe bó ṣe wà yẹn, òun ló máa ẹ̀bùn yẹn ó máa jáde, ló máa help ibi tí àti jẹun àti ṣoríire ẹ̀ máa wà. Ìyẹn tó bá study ara ẹ̀. Ẹ̀bùn míì wà tó jẹ́ pé nínú ẹ̀bùn yẹn ló ń jẹ ẹ ti máa wà. Tó bá ní wọ́n gbẹ́jọ́ wá wá ní à ṣe wọ́n máa gbẹ́jọ́ dé, báwo ni Kwame Brown ṣe máa sọ ẹ̀dẹ̀ máa sọ. Ẹlòmíì àdókò aṣáájú àṣáájú àpé á tún wò ìmí ilé ti ní ilẹ̀ máa lanu. Á wá wò pé ṣé ẹni ìfògùn bá wọn sọ̀rọ̀ ni? Bí òfògùn bá wọn sọ̀rọ̀. It is gift Ọlọ́run fún mi specially. Mo dẹ̀ make good use of it. Ṣé wá rí tí a bá lo ẹ̀bùn tọ́lọ́run fún wa bó ṣe yẹ ká lò ó, kò lè ran àti ṣe oríire wa lọ́wọ́. Ẹ jẹ́ fún àpẹẹrẹ, ẹni tó ń kọrin ní church, tọ́nà fún ní talent, ó ń ṣe, ó lè má jẹ́ gbogbo wọn kọ́ lọ́lọ́run ní kó lọ bọ́ síta kó máa bẹ̀rẹ̀ sí kọrin jẹun. Inú orin tó ń kọ nínú church yẹn, èèyàn kan bá tí mo kọ̀ like voice ọmọ yẹn, kí ló study? Engineering. Wọ́n ló ń wáṣẹ́ àbí? Ok, ẹ jẹ́ ká bá wáṣẹ́ ní UNICEF àbí kí ló ti pè, ẹ jẹ́ ká bá wáṣẹ́ ní NNPC. Tẹ́ni ẹ̀ dọ́dẹ̀ máa àìmọye àwọn tó yẹ pé láti through church wọ́n ti rí bí iṣẹ́ gidi, tó dẹ̀ yẹ pé percussionist náà ṣe pé wọ́n kàn lu instrument ní church ni, tó dẹ̀ good, Ọlọ́run fún wọn gift yẹn. Ẹlòmíì ṣe drum ló ń lù, ẹlòmíì gángan ló ń lù. Ṣe rí pé ẹ̀bùn yẹn, torí wọ́n lò ó dáadáa ló jẹ́ kí ibi oríire wọn jáde. So kò sí ẹ̀bùn tí ò bá ògo dọ́gba. Tí Ọlọ́run bá fún ẹlẹ́bùn kan tó ò bá ti rí lò, definitely o ti dí oríire ọ̀lọ́ ẹ̀ lọ́wọ́. Fún àpẹẹrẹ, ẹ̀bùn human rights, ẹ̀kọ́ bẹ̀rẹ̀ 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 gbà fún ògbọ́n tẹ̀ ń ṣe, ibo lẹ tí owó tẹ̀ fi ń ṣe. Mo ní májẹ̀mú tèmi àti Ọlọ́run ni orí ọ̀fẹ́ tó fún mi, mo dẹ̀ ni mo máa sọ padà. Ọ̀nà tí mo lè fi sọ padà òun ni mo ní sọ padà. Tó bá ní ẹ àwọn ọmọ o ní prison, àwọn ọmọdé wọn nílò owó, à ṣètò ní prison àgbàlagbà, wọ́n fẹ́ kọ́ṣẹ́ o, ìtọ́ bá ti ń pè wá, à ń dáhùn. Ẹ jẹ́ ìsàṣírí kan fún ilé ni mo dìídì set up business kan tí mò ń ṣe, ọjà kan tí mò ń tà, torí tí expenses prison yẹn àbí ìrọ̀rùn àwọn tó nílò ìrànlọ́wọ́ bá dé, ibẹ̀ ni mo ti ń mú owó tí mo fi ń finance ẹ̀. Owó tí mo fi ń set NGO láti fi ran àwọn èèyàn lọ́wọ́ àti ìrànlọ́wọ́ tí mo ṣe fún yàn, mi ò fowó yẹn set mi set business, personal business níbẹ̀. But síbẹ̀, that my personal business pays me a lot.
Ó dà, ẹ jẹ́ ká tún wá tẹ̀síwájú nípa ọ̀rọ̀ ti Fúnkẹ́ Akíndélé. Níbi tí ọ̀rọ̀ ẹ̀ dé báyìí, ó ti fi hàn pé ọmọ ológo ni, ó ń gbé ilẹ̀ Yorùbá lárugẹ, ó ń gbé ìdílé wọn lárugẹ, wípé wow, eléyìí pọ̀. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ẹ̀ yìí náà, àwọn èèyàn kan bá tún jáde o. Hey, wọ́n ní ara ń tá a máa ń sọ rèé o, Fúnkẹ́ Akíndélé àtọdúnládé náà bá tún gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara. Ẹ gbọ́, kí lẹ rí sí yẹn?
Ògo oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ṣùgbọ́n kò máa ń dùn mí. Abu Buhari nígbà tó ní Nigeria youth talent abu, because I don't know, even this news kan tẹ́yìn gbé yìí, mi ò ní time láti wò ó, àfi tí bá kọ̀ tiẹ̀ ìmí mo máa kọ̀ stroke kọjá ni, mi ní time láti wò. Now, àwọn tí ò níṣẹ́ àti àwọn tó yẹ pé wọ́n fẹ́ máa fi ìbànújẹ́ èèyàn kan yọ̀, òun ni wọ́n ṣe ṣe. Ìwọ jókòó sílẹ̀ o, máa wé àwọn ọmọ tó ti lógo, ìṣẹ́lógo wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ní ògo àwọn méjèèjì kò dé, is unstoppable. Ìwọ busy máa jẹ data bẹ́ẹ̀, ó máa wò pé owó tí network máa fún ẹ, ó máa bó ẹ time tó dé kó fi ṣiṣẹ́ tó máa fi ṣoríire tí ó iṣẹ́ ibi ẹ̀bùn tọ́lọ́ fún ọ fún ara ẹni tó di ẹ̀ tọ́lọ́ wò pé kó lò ó mọ́ ògo tó fún ẹ kó lè rí bí ìlàlùyọ, ó wà bẹ́ẹ̀. You did not do that. Òun náà ló ti yó Ọdúnladé tá a máa ṣe wo network ẹ̀ sí, no be small thing. Àwọn ambassadors, àwọn kí ló ti ń jẹ́, companies ń lò wọ́n fún ambassador. Owó ambassadorship tó ń sọ fún ọ lásán kì í ṣe owó kékeré. Ẹ̀ wọ́n á ń gbé ògo oníkálukú ò ṣe compare ògo Fúnkẹ́ Akíndélé, ó dá dúró. Ẹ bá notice, ẹ bá ní kẹ́ study ẹ̀, ẹ bá ní kẹ́ compare àwọn, ó wà hard láti compare Ọdúnladé fún Tóyìn Aimakhu. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni Ògo wọn ò dẹ̀ ṣe é dì mú.
gbogbo wọn yẹn.
Bẹ́ẹ̀ bu omi kẹ́ ní olè ní wọ́n rọ́bà ẹ ní wọ́n ti gún wọn pa, wọ́n lè so ẹ kàn ṣọ́ọ̀tì ara yín ni o, torí iṣẹ́ tọ́lọ́ bá ti parí, téèyàn kan bá lóun fẹ́ dá dúró, ó máa ṣùtì ara ẹ̀ lẹ́sẹ̀ ni. Ògo tí wọ́n tán lò tẹ́yìn bá wá ń dà wọ́n láàmú tó ń gbomidé lójú wọn, omidé wọn ò ní jẹ́ kẹ́ sí mi o.
So ẹ má wulẹ̀ waste time ara yín, torí mi tẹ mo máa wo báwọn ṣe máa ní time.
Wọ́n kàn déédéé ń ọ̀rọ̀ jọ, wọ́n sì gbé kalẹ̀ Kàṣàgbà.
Ẹ̀ẹ́dẹ̀ mú jọ. Ẹ̀ẹ́dẹ̀ ká.
Wọ́n lẹ́nìkan international, ẹnìkan local.
Mo tiẹ̀ tún wò kan mi lórí kínní tó ń gbé ìkan náà ọmọọṣẹ́ Fúnkẹ́ Akíndélé sẹ́gbẹ̀ẹ́. Wọ́n ní kò tún jẹ́ kó lọ heart ń ta o. Ẹ jọ, nígbà tí mo bá ń báyàn ṣiṣẹ́ that pays me well, tí mo mọ̀ pé èèyàn kan ò lè sọ fún mi ta, tí mo ti yó, tí mo fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ lábẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé mi, táwọn èèyàn ṣiṣẹ́ 20,000, tí mo wá ríṣẹ́ bí tó worth 20 million, ẹ wá ní máa lọ ṣiṣẹ́ tí ó tí mo mọ̀ pé níta.
Bílíọ̀nù tó fẹ́ kí ló wá tó
Ẹ tẹ̀ wá jọ, tí ó bá yẹ kó rí àwọn ẹlòmíì gan, àmọ́ bó ṣe máa ń ronú. Even at tó bá ní pé nǹkan kan fẹ́ wà láàrin, what is my business? Kí ni tèmi bẹ́ẹ̀? So I don't know why táwọn èèyàn wá rí as personal problem wọn. Ó wà pẹ́ ẹ̀, ó ti ń bá ọmọọṣẹ́ sùn, ṣe bí na she get her body, ọmọọṣẹ́ náà dẹ̀ lóra tó jẹ́ personal business. Ó ní right sí personal life rẹ̀, ó ní right láti gbégbé ayé tó bá wùn, kẹ́nikẹ́ni ò lè gbé lẹ́jọ́. Ó kọ bẹ̀yìn o, onílùsì iná ẹ̀yin lẹ́jọ́ kéde pé ẹ̀ ní bí ẹ̀ ní iṣẹ́ kọ́tà yìí ṣe láyé yín. Ẹ jókòó sórí social media, kẹ́lẹ́ máa create ọ́ní kọ́ lọ́mọ má jẹ́ kó parọ́ tó jọ wá mọ́ wa. Ẹ̀ jẹ́ kó bá wọn wá. Ẹjọ́, ẹ má waste time yìí. Ayé ta ẹ rà tàwa àpapọ̀, ẹ̀yin obìnrin, ẹ good now. Nigeria girls, they don't want to work. Orí fóònù yìí, tẹ bá wo orí TikTok, tátátátátá ẹgbẹ́rẹ́ ibẹ̀ yẹn ni wọ́n ti ẹ̀ Nigeria youth, tí wọ́n bá ti sọ pé wọ́n ṣe kán bì kan báyìí, gbogbo wọn báyọ̀ tábà wọ́n máa ń rí síbẹ̀ ní gbúà. Bóyá bẹ̀rẹ̀ lọ́nà mi, bóyá bẹ̀ kọ́ lọ́nà mi, wọn ò tiẹ̀ fẹ́ mọ̀ igun. Ibẹ̀ ni wọ́n á máa waste time ara wọn lọ. They don't want to, wọn ò fẹ́ ṣe stress. Owó miracle ló ń
Ṣé tá a fẹ́ sọ, ṣé tẹ́ wá ń gbìyànjú àti sọ báyìí ni wípé kò sáròjinlẹ̀ tó tó ló ń jẹ́ kí wọ́n máa dà lọ́gìrì?
Wọn ò ní ìmí ilẹ̀ blame wọn. I blame their mother. That is just it. Tí ó bá yẹ pé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni àwọn ọ̀rọ̀ kan ti ń jáde, tọ́mọ kan tọ́mọbìnrin ti mọ̀ pé o gbọ́dọ̀ bó ṣe ń lọ yìí, aṣọ àdúró yìí, torí mo máa èmi tí mo ti ẹ̀bí mo máa sọ fún ẹ pé tọ́kọ ẹ bá gun Ferrari, ìwọ kan gbọ́dọ̀ gun Bugatti ni o. Mo máa ń sọ fáwọn èèyàn pé tí ìgbà tó lọ dá lóhùn yìí ọ̀tọ̀ ni o, kó ọkọ mi lọ ra nǹkan. Mo máa láti fi mo ṣe ń live from the beginning ni pé mi ìfẹ́ kọ́kọ́ nìkan sọ pé òun lòún ra pátá àbí bra sí mi láyà. Mentality tí màmá mi gbé sí mi lára ni pé mo lè a lè ṣe better. He taught us different business tá a lè ṣe. Tí bá ní mi ò ṣiṣẹ́ ilé yìí mọ́, ebi ò lè pa mí, torí tí bá bẹ̀rẹ̀ sí ka business tí mò ń ṣe lórí ìjókòó yìí, ẹnu máa yà yín, nítorí pé mentality yẹn wọ́n ti gbé sáwà lórí láti kékeré. Èmi náà dẹ̀ ti ń transfer ẹ̀sán ọmọ mi. Wọ́n ṣe jẹ́ agric fowl tó ṣe jẹ́ àwọn ọmọ òyìnbó yìí tó mo ti transfer sí wọn, àwọn náà dẹ̀ ti ó ti stick sí memory wọn pé obìnrin láyé ta wà yìí, if you want to have a good home and a good life, o gbọ́dọ̀ ní iṣẹ́ tó dáa lọ́wọ́. You must be industrious. Àbálẹ̀ ṣe
Industrious, bẹ́ẹ̀ ni.
So tẹ́ ẹ bá ti gbìn ín sọmọ lọ́kàn, ó ti máa ń nígbà gbégbé tó bá ti kàwé tán, àwọn tó máa rì má rì yẹn kẹ̀rí, wọ́n wò pé àwọn wọlé ọkọ báyìí bíi pé honey sugar. Wọ́n wá sọ sórí àwọn èèyàn kan pé wọ́n fi ilé ọkọ lẹ̀. Ẹ wá sọ́fíìsì mi, ẹ wá wo case, ẹ máa bóbìnrin mi kè, ẹ máa bóbìnrin mi kè. Ẹ̀yin gan ẹ náà lọ ilé ọkọ, bóyá kí ní káwọn akọ̀wé obìnrin náà tí màá rí kan máa sọ̀rọ̀ kan wá sọ, àwọn kan máa sọ̀rọ̀ nípa ni pé ah, ṣáà lọ ilé ọkọ báyìí. Lẹ máa mọ̀ pé àwọn obìnrin tẹ́ ẹ ní tó ń wà ń ta yẹn, gbogbo wọn kọ́ ló fẹ́ wà ń ta, gbogbo wọn kọ́ ló níranù. Ìdààmú àtà ìlọ́fọ́ ìmí ìjẹ̀túrẹ́jà àti kú síbẹ̀ nígbà tọkùnrin yẹn bá ní àti kóun pa á tún sì dúró fún ara ẹ̀ ló máa fọwọ́ ara ẹ̀ kó dà síta.
Ó dà, ẹ wá bá mi fi ọ̀rọ̀ àmọ̀ràn síta fáwọn obìnrin àti àwùjọ lápapọ̀ lórí ọwọ́ tó yẹ kó máa fi mú ọmọbìnrin láwùjọ.
Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá gbogbo lé, ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, tẹ má tiẹ̀ sọ pé gbogbo lọmọ, gbogbo lọmọ lóòótọ́, ṣùgbọ́n ọmọbìnrin ṣé nǹkan tó kọ affect àwọn ọmọbìnrin òun ni pé mentality pé táwọn bàbá ti gbé kalẹ̀ tó ń mú generation to generation pé ah, ọmọbìnrin o, ọ̀dàmọ̀ nǹkan kan máa lọ ilé ọkọ, máa gbórúkọ bàbá wọn lọ sí ilé ọkọ, so wọn kà wọ́n kún. Ṣùgbọ́n ní ayé tá wà yìí, ní tí obìnrin mi lè ṣàyàdé, ọkùnrin mi ò lè ṣàyàdé. Tọ́lọ́run bá fi ọmọ kẹ́yìn, tó fi ọmọ obìnrin kẹ́yìn, ẹ tọ́jú ẹ̀ dáadáa. Tàbá wò dáadáa, téèyàn ọmọ bá lọ ilé ọkọ tán, ọmọkùnrin kó tó gbọ́ ti bùkátà àwọn ẹbí ẹ̀, á gbọ́ tàwọn ẹbí ìyàwó ẹ̀. So ọmọbìnrin láì ta wà yìí àtàwọn ọmọbìnrin náà, ẹ jọ, ẹ make sure pé tẹ bá fẹ́ marry, you must be a woman that man will need, not woman that will need man. Ẹ jẹ́ n sọ òyìnbó mi ní Yorùbá, ẹ má mind òyìnbó mi. O gbọ́dọ̀ jẹ́ ọmọ tí ọkọ máa nílò, obìnrin tí ọkùnrin máa nílò, Not obìnrin tí ó máa nílò ọkùnrin, torí nǹkan yẹn kan ló ń fìyà jẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin láyé òde òní. Ló jẹ́ pé marriage 6 months, wọ́n ti gbé déwájú wa, because wọn ò ní orientation yẹn. Wọ́n ti bí kúta bá marry, ọkọ wọn ni kó gbé gbogbo bùkátà. Ẹ jẹ́ bá mi béèrè lọ́wọ́ wọn nínú Quran àti Bíbélì, ó ní ẹ̀yin ọkọ, ẹ máa ṣadé lórí ara àwọn aya yín. Ṣé Bíbélì sọ síbẹ̀ pé ẹ̀yin ọkọ, ẹ máa sanwó school fees? Àbí Bíbélì sọ síbẹ̀ pé ẹ̀yin ọkọ, ẹ máa ra textbook, ẹ máa ra aṣọ? Bí àwọn ọmọ tá a ní àròjinlẹ̀ dé nìyẹn o. We can do good, we can make good. Obìnrin ẹ̀rà wa la wà yìí, ẹ táìmù wa ni ọmọbìnrin yẹn jẹ́ kó wà kó stick sí mentality ni pé ẹ ní ever jẹ́ kí ọkùnrin kan downgrade yín. Àwọn tó sì lówó, tó ní fún tó sì wà òkè, obìnrin tó sì wà òkè tí ọkùnrin sì ń abuse sì wà, èrè ń dà sí ìwọ tó ò ní nǹkan kan. So ẹ jọ, ẹ jẹ́ káwa òbí ká tọ́jú ọmọbìnrin. Ẹ jẹ́ ká tọ́jú àtọkùnrin àtobìnrin ní ká tọ́jú o, but ká má ní ọmọ kan ọmọkùnrin. Tí n bá nílé ní ìlógótọ́ náà, mò ń ṣe project kan tó wò tó bá dẹ̀ jáde, orúkọ bàbá mi gàdàgbà gàdàgbà ni máa gbé sórí ẹ̀.
Àwọn daddy ò sì ní bínú?
Kí ló fẹ́ bínú fún? Mo ti forúkọ bàbá tiẹ̀ jẹ́ orúkọ gbogbo èèyàn pè mí Comrade Brown. Orúkọ bàbá mi kì í ṣe Comrade Brown, bí yòókù ni bàbá mi ń jẹ́. Ṣùgbọ́n nígbà tí mo ti darapọ̀ mọ́ Brown, gbogbo èèyàn pè mí Brown. Nǹkan tí ó máa ń ṣẹlòmíì nìyẹn. Ṣùgbọ́n nídìílé mi, wọ́n mọ̀ yìí pé mo wúlò mi síbẹ̀ láì polówó orúkọ bàbá mi, láì má polówó. Ṣé wa jẹ́ pé téèyàn bá fẹ́ wá díẹ̀, wọ́n á wá díẹ̀ délé bàbá ẹ̀. So mo fẹ́ kọ́ motherless baby home, mo lè decide láti lórúkọ bàbá mi, Solomon Kẹ́hìndé Bẹ́yọ̀kù Homes. Mo lè decide láti lo hall kíní, hall yìí Solomon Kẹ́hìndé Bẹ́yọ̀kù ló jẹ́. Mo sì lè ṣe many projects tó yẹ pé orúkọ bàbá mi ló máa máa pariwo. So orúkọ yẹn kọ́ ní nǹkan tí a nílò bí òun ṣe pé kí a rí ayọ̀ láti ara àwọn ọmọ tá a bí, tá a tọ́. Ẹ jọ, ẹ̀yin èwe, ẹ̀yin youth, ẹ rà wá la wà, ẹ jẹ́ a kúrò nídìí kìíní. Let us do the right thing. You cannot use wrong to correct wrong, kò possible. Ẹ ní àwọn èèyàn yìí, àwọn aṣíwájú wa ń hùwà tí ò dáa, ẹ̀yin náà wá fẹ́ fi ìwà tí ò dáa correct ìwà tí ò dáa. Ṣé ó possible kí two wrong make right ni? Ẹ̀nà kówó jẹ ẹ̀yin fún ara yín, wọ́n fi kí ló ti ń jẹ́ lọ́yìn, ẹ ti gé owó ìlàjì, wọ́n gbéṣẹ́ fún oníṣẹ́ ọwọ́ mi, wọ́n á gbéṣẹ́ 10,000 fún mẹkáníìkì mi lásán, wọ́n á ní kó ṣe wá ní school ńbẹ̀, á máa sọ fún wọn pé bọ́dìsì ti fọ́, kíní kan ti fọ́. Kí ni ìyàtọ̀ wọ àti president àti ẹ jẹ́ ká ṣe tó tọ́ kí ọjọ́ ọ̀la wa kalẹ̀ nísìnyí. Nàìjíríà máa dùn o. Nàìjíríà ò dáa, Nàìjíríà ò dáa, àrówó ná bọ̀ à ń sùn o. Bá àríṣẹ́ ṣe àbọ̀tà ní yàrá wa, à ń sùn. Àbá tọrọ gàrí lọ́wọ́ ojúlé kejì kejì, èèyàn á jẹun. Ibì kan náà ti ń yíra wọn pa gbọ̀ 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 gbọ̀. Èmi ìbá ìbò ọjọ́ ayé ẹ̀ bá ìpè ló fi ń ṣẹ́ fún Nàìjíríà. Lọ sí Israel, ó lọ sí gbogbo ẹ̀yin sí lọ́hùn tó wọn, ẹ lọ sí Palestine, ẹ lọ sí gbogbo yẹn, ẹ lọ sọ́hùn country tẹ̀ ń sá lọ tó yẹ pé lọ́la ẹ̀ mọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀. Ẹ jọ, tí ogun bá dé, ọmọ Abẹ́òkúta ni tí wọ́n sá lọ sábẹ́ Olúmọ, ṣé abẹ́ Olúmọ máa kọ̀ mí ni? Ẹ jẹ́ ká ṣe nǹkan tó tọ́.
Ó dà, ìyẹn ó gbọ́ tìta ó jókòó. Mo fẹ́ sáré mú ọ̀rọ̀ kan wọnú ẹ̀ tí mo dẹ̀ mọ̀ pé ó kan gbogbo èèyàn náà. Bàbá Ìjẹ̀ṣà ti jáde kúrò lọ́gbà ẹ̀wọ̀n. Kí ló jáde sí? Àwọn èèyàn ní o Olúwa mọ̀ tí bọ́mọkùnrin yìí ṣe o. Ọ̀pọ̀lọpọ̀ rò pé yóò tiẹ̀ kú bẹ́ẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ ní gbogbo bí ọdún méje méje ni ó fẹ́ẹ́ lò, àwọn míì ní ọdún mẹ́ta mẹ́ta ni ó lò, ṣùgbọ́n ìgbẹ̀yìngbẹ̀yìn báyìí ó jáde láì tọ́jọ́ tí ọ̀pọ̀lọpọ̀ gan ń rò. Níbi tọ́rọ̀ wá dé dúró yìí, ẹ̀kọ́ wo lẹ rò pé ó yẹ kí Bàbá Ìjẹ̀ṣà ó ti kọ́ báyìí?
Ẹ ṣe case yẹn nígbà tó bẹ̀rẹ̀, mo ń wo online, wọ́n máa ń bí èmi nínú.
Kí ló dé?
Yes, because àìnímọ̀ ló ń pa àwọn èèyàn jù. Tí ọkọ bá lóun lè fọwọ́ ọlá gbá ẹ lójú, ìwọ ló lè fún ẹni yẹn lágbára láti fọwọ́ ọlá gbá ẹ lójú. Kò sẹ́ni tó lè fọwọ́ ọlá gbá ẹ lójú. Ìwọ ló máa create rules. Bàbá Ìjẹ̀ṣà ló create rule tí ọwọ́ ìyá fi tó. So fún ara ẹ̀ ló fọwọ́ ara ẹ̀ jìyà. Ṣùgbọ́n bí case yẹn ṣe lọ tán láwọn èèyàn ò nímọ̀, òun ni àwọn case míì tí ò tiẹ̀ ṣe gbọ́, tí ò yẹ kó lọ bó ṣe ń lọ, nínú case àwọn àfáà kan ká lọ lọ́hùn yẹn. Gbogbo àwọn yẹn tó bá rí àwọn lọ́ọ̀yà gidi, tó rí àwọn èèyàn tó dúró, kò jẹ́ kí case wọn lọ bó ṣe ń lọ yẹn. Ẹ dẹ̀ má bínú, nílé iṣẹ́ tí wọ́n ń bí àwọn òkì ń jà fòdodo ló máa jàfa rẹ̀. Ẹ bá gbé case wa máa ṣe bọ̀ kí wọ́n lọ máa gbọ́ kí n bẹ́ sí kẹ wá níta ló rán iṣẹ́ nígbà tó ṣe pé mo fẹ́ jókòó sórí blogger kí máa ní mo fẹ́ jẹun, mo busy jù yẹn lọ. Bàbá Ìjẹ̀ṣà, ẹ̀kọ́ tó yẹ kó kọ́ òun ni pé tí a mo máa ń sọ fún àwọn èèyàn lọ́fíìsì mi tó bá wá bá ní pé mo dẹ̀ máa ń sọ fún àwọn àbúrò mi pé tó bá báyọ̀ sọ̀rọ̀ lórí fóònù, Bá ẹni yẹn sọ̀rọ̀ bí ẹni pé wọ́n ń record ẹ̀. Tó bá ń báyọ̀ sọ̀rọ̀ lójúkorojú, bí ẹni yẹn sọ̀rọ̀ bí ẹni pé wọ́n ń record ẹ̀. Tó bá ń ṣe anything, máa wo repercussion kan tí nǹkan yẹn lè bí.
Ìyẹn ni pé kó máa nífura, kéèyàn máa nífura gbogbo wa.
Yes. Kí tó ṣe nǹkan, màá kọ́kọ́ rò pé kí ni adverse reaction tó lè ní tó bá ṣẹlẹ̀, kí ni mo lè ṣe. Bí ọ̀kan náà àwọn boys mi tí nígbà tí ó ti máa rí tóbìnrin bá wá kíní fún ara ẹ̀ ló ti máa kọ statement lẹ̀ pé ẹ̀hẹ́n, bó ṣe dé láago báyìí ló dé, báyìí ló ṣe lọ. Tẹ́ni ọjọ́ kan ìkan wá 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 kò tí ì délé, fóònù ẹ̀ ti kú. Wáyé tó bàbá mi pé ẹ̀hẹ́n, kọ̀mí bá ẹ̀ fẹ́nu ara mi jẹ́wọ́ o. Mo ti máa kọ statement mi báyìí, ọmọ báyìí báyìí báyìí, ó wá mi wá o, ó ti lọlé. Òun ni last number tó dá nínú mọ́tò o, nọ́mbà ẹ̀ ò dẹ̀ lọ́mọ́ o. Statement báyìí lòun ṣe rìn, bàbá bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn. Àwọn ìyàwó kí ni ìtumọ̀ kan tá à ń ṣe yẹn, experience tá a ti rí òun ló jẹ́ ká sọ bẹ́ẹ̀.
Ìrírí sì làgbà.
So tó bá yẹ pé ètò òfin gbogbo wa sọ di business wa bí àwọn aráàlú òyìnbó, tó yẹ pé ọmọ bá ti ń dàgbà lọ ń kọ́ wọn létò òfin, tó bá gbé bẹ́ẹ̀ la ṣe ń ṣe ní Nàìjíríà yìí, irú ìyà tó jẹ Bàbá Ìjẹ̀ṣà kò ní jẹ́. Ọmọọṣẹ́ tí mo sọ yẹn, tẹ bá gbé ọmọ obìnrin ìkókó lé lọ́wọ́, kò lè gbé sórí ẹsẹ̀. Tó bá lọ fẹ́ gbé ọmọ ṣe yáyà yáyá ká dárúkọ ọmọ gẹ́gẹ́gẹ́gẹ́ àgbélẹ̀kẹ̀jọ́ àyàgbé fún Màmẹ́ ẹ̀.
Oní nǹkan.
Tẹ bá ní ọjọ́ ọmọ ní kí ló dé jẹ́ wo gbọ́mọ, ó ní òun máa gbọ́mọ obìnrin sẹ́sẹ̀, ọmọ tí gbogbo èèyàn ń gbé, kí nǹkan wá ṣe tọ́wọ́ ní àwọn olè wò tó gbé sẹ́sẹ̀, àti bọ̀dá alágbájá náà gbé sẹ́sẹ̀ kọ́ ní bọ̀dá alágbájá ló dá ìjì ọmọ ní ṣe ẹgbẹ́ bẹ́ẹ̀ ni ẹ ṣe ronú wá ní ronú bẹ́ẹ̀ nítorí òpè. Ṣùgbọ́n ní Nàìjíríà tá a wà yìí àti irú òfin tá à ń lò, a gbọ́dọ̀ máa ronú nǹkan tó lè ṣẹlẹ̀ lẹ́yìn nǹkan. Nígbà tí Bàbá Ìjẹ̀ṣà fúnra rẹ̀ tó lóun wà nílé pẹ̀lú ọmọ, kó má dìfá ọmọ, kó má lóun rape ọmọ, ọmọ minor, bó ṣe pe ọmọ yẹn o pé minor ni, ìwà àti minor jọ wà nínú ilé ẹni yẹn, wọ́n dá fi ẹ́ sílẹ̀ pẹ̀lú minor, bó ṣe inú ilé ẹ náà ni pẹ̀lú minor. O ò tètè bọ́ síta. Ah, báwo ni jẹ́ kí wọ́n náà stroll out. Then ìwà tá à ń wà àti àwọn ìṣesí wa tá à ń ṣe, ẹ jẹ́ ká máa wo pé ṣé mi ti ṣẹ̀yàn látara nǹkan yìí, ká tètè máa make amend. Tó fìyà jẹ Bàbá Ìjẹ̀ṣà, ìwà tó ti wù tẹ́lẹ̀, nǹkan tó ti ṣe pẹ̀lú àwọn èèyàn, ìkùnsínú tó ti wà, ó fìyà jẹ. Kì í ṣe case defilement, kì í ṣe case rape, torí mi ti ẹ̀rí kókó wọn rí establish. Wọn rí establish.
Ó dà.
Ṣé wọ́n mú fact jáde pé wọ́n ní semen lára ọmọ yẹn? So mi ti ẹ̀fẹ́ máa sa àwọn nǹkan yẹn lórí afẹ́fẹ́. Tó bá fi gbà mí tí n bá gbé wá, máa bá wọn tú yẹ́lẹyẹ̀lẹ. Mo kọ̀ rò pé òun náà ó nílò bóyá Ọlọ́run fẹ́ kọ́ lé àwọn ẹ̀kọ́ kan. That's just it. But tó bá sì ń ṣe bó ṣe ń ṣe bálabàla yẹn, tí ò mọ̀ ẹ̀kọ́ kọ́, tí ò máa rá pamọ́, ó tún ṣe máa lò mí torí mí kíkí ní létí àwọn yẹn, stigmatization yẹn ti wà lára ẹ̀. Wọ́n obìnrin jókòó, kó jókòó sẹ́gbẹ̀ẹ́ obìnrin, àwọn èèyàn á ya fọ́tò ẹ̀, wọ́n á ní à so tó bá máa ṣe pẹ̀lú obìnrin, kóbìnrin bẹ́ẹ̀ wá kí ẹ, ẹnu ọ̀nà ilé ẹni kó dúró. Bí bẹ́ẹ̀ kọ́, tó bá purọ́ mọ́ ẹ pé rape òun tiẹ̀ bá ẹ o, o ti ní record yẹn lẹ̀, o tún máa fèsì ẹni wọn ní bíbí ẹjọ́ òní bíbí ẹ béèrè ẹ wọn dẹ̀ níbi ṣe bọ̀rọ̀.
Ọ̀rọ̀ rẹ o tọ̀, torí àsìkò ẹ̀ máa fẹ́ kẹ́ kí àwọn tó ń wò yín, kẹ́ sì bá wọn sọ̀rọ̀, kẹ́ dárúkọ yín.
Ẹ ṣé gbogbo lé ní gbogbo ibi tẹ́ tí ń wò mí. Orúkọ mi ni Comrade Brown Olúwayẹmisí láti àjọ OBF Justice and Peace, Olúwayẹmisí Brown Foundation. A jẹ́ àjọ tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. A dẹ̀ ń ṣe ìpẹ̀tùsááwọ̀ ẹ̀bẹ̀ láàrin lọ́kọláya ni, ọ̀rọ̀ ilẹ̀, ọ̀rọ̀ ogún, ọ̀rọ̀ tó bá ní gbọ́nmi sí omi òtó tàbí tó bá fẹ́ ní gbọ́nmi sí omi òtó, iléeṣẹ́ yìí dá sí. À ń ṣe ìrànlọ́wọ́ àti ìrónilágbára fún àwọn tó wà nínú ọgbà ẹ̀wọ̀n. Ṣe mọ̀ pé wọ́n ní rí yéye ló mọ̀gún, àìṣẹ̀ ló pọ̀. So àwọn tó wà ńbẹ̀ wọ́n póríṣi márùn-ún, so àwa dẹ̀ ló yé. Kó jẹ́ ọ̀daràn gan tí a bá fún ní better life, tó bá bọ́ta, ajá tó padà sí DAB nìyẹn. Torí ẹ̀ ní àjọ yìí náà ṣe ń ṣe ìrànlọ́wọ́. A ní àwọn computer centers ní àwọn prisons wa, prison àwọn ọmọdé ń bíbáyìí. A ṣẹ̀ṣẹ̀ graduation ní October ni. Section míì tún máa bẹ̀rẹ̀ ní January yìí. A dẹ̀ ń ṣe we provide lecturer fún àwọn tó ń kàwé gíga ní Ìbàrà. A nílò àwọn èèyàn tó bá fẹ́ ṣe lecturer fún wọn, ta lè tó lè gba ìwọ̀nba ṣéǹjì tá a bá ní, tàbí tó lè ṣe voluntarily so that education wọn ò ní stop lọ́hùn yẹn. Mo máa ń sọ fún wọn pé prison is everybody's business. It's everybody's business o.
Báwo ló ṣe kan gbogbo èèyàn?
Ọ̀ Ẹ jókòó, you dey play. Ṣé rí àwọn tó wà ń bẹ̀ tí wọn bá rí ìgbé ayé àrọ̀rùn, àwọn kan gan tó wá wà mẹ́tẹ́ pé kò ṣe pé ọwọ́ alá ló fi bá wọn lójú ìjà àti kékòrí wá má takò wá ló gbé wọn débẹ̀. Wọ́n ṣe wà yẹn, tí wọn bá rí ẹni tó lè jẹ́ kí life wọn wà meaningful, tó bá bọ́ta, wọ́n á padà di nuisance wa lọ́rùn ni. Wọ́n á da àlàáfíà torí wọn ò ní jẹ́ kébi lu àwọn pa. Bọ̀ ṣé àwọn tó yẹ pé a ti ṣe graduation fún, wọ́n ti ní certificate, wọ́n ti kọ́ṣẹ́ oríṣiríṣi, kò sí irú iṣẹ́ wọ́n tẹ wá ní ọgbà ẹ̀wọ̀n tí ẹ̀ rí. Computer centers wa, and wọ́n máa ṣe, a máa fún wọn ní certificate. Tó bá bọ́ síta, wọ́n lè practice. Tó bá tún jáde kan tá a bá mọ̀, à ń ràn wọ́n lọ́wọ́, bóyá wọ́n ní di system, bóyá wọ́n ní di certificate àwọn tó ṣe computer ní school tí à ń fún ní lecturer.
Àwọn irinṣẹ́ àwọn
Tó bá ṣe tán, certificate Yewa College of Education wọ́n fún wọn, National Open University wọ́n fún wọn ní certificate. So tí àwọn ènìyàn tí life wọn bá ti wà meaningful látọ̀hún, tó bá bọ́ táwọn ní di pressure sí wa lọ́rùn, wọn ní lè tó àlè bàbá o, ẹgbẹ́ wọn sókè fẹ́yàn kan àbí kó máa dá wa lọ́nà. Tó tá bá ní kọ̀kọ̀ wá kọ̀kọ̀ wá, iná kọ̀ wá o tọ̀. Nígbà tó bá jáde tó di terrorist sí inú ìlú tá a lè dárìn freely, ṣó kàn wá àbí kò kàn wá? So tẹ bá fẹ́ ṣèrànlọ́wọ́, mo máa ń wà wọ́rì ní tó máa ń èèyàn tó máa ní àtàwọn olórí ìlú wa kan, wọ́n lè ní Big Brother Naija ní ọdún kan lọ ní ọmọ Ogun State nìyẹn ló máa ń gbé mílíọ̀nù fún inú mi bàjẹ́ pé Tèmi ń ta bàtà tí mò ń ta kíní kan láti lè rí kọ́bọ̀kọ́bọ̀ fún wọn prison.
Wọ́n fún nílé.
Wọ́n dẹ̀ nílò nǹkan tó pọ̀ nínú ọgbà ẹ̀wọ̀n yẹn. Nigerian prison is correctional center ní, kì í ṣe ọgbà ẹ̀wọ̀n, fún àtúnṣe fún ẹni yẹn kó lè ní ìgbé ayé rọrùn. Ṣùgbọ́n ìgbé ayé tán níbẹ̀, ó tún jẹ́ kó worst sí ni, ó ń jẹ́ kó worst sí ni. Then tó bá dẹ̀ worst sí, gbogbo wa la máa face problem yẹn. So ẹ jọ̀ọ́, ẹ má ní ẹ ọmọ motherless babies home nìkan ẹ lè ṣe sí motherless babies home. Ẹ lọ sí prison, ẹ lọ help àwọn èèyàn kan wà tó yẹ pé ó dáa. Ní oṣù tó bí October yìí, wọ́n wọ November, àwọn ọmọ kéékèèké, àwọn ẹ̀wọ̀n ọmọdé láti ọmọ ọdún 7 dé ọmọ 18 years ó wà. Lẹ́yìn tá a ṣe kọ̀ǹpútà tán, láàárín ọmọ kan tó yẹ pé àwọn òbí ò yọjú sí mọ́, ó dẹ̀ wà ń bẹ̀. Àwọn olùkọ́ wọn bẹ̀ dẹ̀ ti rí i pé ọmọ yẹn fẹ́ràn àti kàwé, ó dẹ̀ ń dùn gan. Ṣe lọ́pẹ̀ wá lọ́ sọ àdẹ̀sánwó exam ẹ̀. Àìmọye àwọn ọmọ tó fẹ́ ṣe exam bẹ́ẹ̀ yẹn tó lè di doctor, tó lè di lawyer lọ́la. Ó lè jẹ́ pé lọ́jọ́ míì tó yẹ kẹ́lòmíì ní accident kò ní problem, òun ló yẹ kó jẹ́ surgeon tó máa wá rescue life ẹ̀. Bọ̀ kò kàn wá là ń sọ, kò kàn wá láwọn ọmọ Nàìjíríà ń sọ. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ business. Prison is everybody's business. Kì í ṣe human rights nìkan ló máa lọ ṣe, kì í ṣe foundation. Kò dìgbà tó bá ní foundation kò tó help o. You can help àwọn tó ní foundation tó dẹ̀ máa lọ help wọn, tó máa kàn wọ́n. A ní àwọn clients láti diaspora tó máa pọ̀ wá pé ẹni tó bá fẹ́ sanwó, bóyá owó ni, bóyá wọ́n máa san iye kan fún, bóyá wọ́n ní kó lọ san option of fine tí owó pọ̀. Ẹlòmíì pé there was a time téèyàn kan pè pé àwọn tó wọ́n kọjá 50,000, àwọn tó wọ́n kọjá 20,000, bí èèyàn tẹ̀ pé káwọn san so káwọn ènìyàn lè jáde. So ẹlòmíì pè láti diaspora pé ok, ẹlòmíì fẹ́ ṣe exam. So there are ways tẹ́lẹ̀ fi help Nigerian prison kí àwa náà lè ní peace. So ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ prison is everybody's business. It's correctional. Prison is meant for reformation, not for punishment, and it's not serving the purpose. The punishment is there, but our society tó yẹ ká jẹ́ kí wrong yẹn kó correct right, bàbá tó wá ṣe bẹ́ẹ̀ pé kò kàn wá. Let them learn very well, they will come and show us outside.
Ọ̀rọ̀ rẹ o, Comrade Brown, ẹ ṣé. A tún kí yín lẹ́ẹ̀kan sí gbẹ̀yìn tẹ̀ ń wò àjákèjádò àgbáyé. Ẹ jájọ pàdé ní comment section yẹn, káwa náà mọ èrò tiyín, kẹ́ ẹ sì tún share ẹ̀ fáwọn ẹlòmíì. Ẹ má gbàgbé lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ Comedy yẹn, níbi tẹ́ ẹ tí wọ́n rẹ́rìn àrín tàkìtì lórí ohun tó máa gbé àṣà ilẹ̀ Yorùbá ga. Ẹ bá wa parí òwe ẹ̀rín àrín tàkìtì. Ẹ̀yin tí wò àbí tẹ́ ẹ bá ti wò, ẹ lọ síbẹ̀, ẹ rí n tà ń sọ. Ẹ subscribe, kẹ́ ẹ sì share fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Tọ́ ẹ ṣeun o, ó dìgbà kan náà.
D.
Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. The Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8, Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Bembeyeke TV, ìkànnì yìí lóyìn ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì yìí lóyìn ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́, tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí tẹ subscribe yẹn. Ó gbafẹ́, ó gbààyè, máa follow òun ni ẹ máa wò. Ó yá, sọ pé ó ti lọ. Bembeyeke TV. Lẹ́tí máa rí bẹ́bẹ́ ìkànnì eléyìí ládùn jù. Daniel Salomon ní báyìí, òun ni ẹ máa wò.